I may not give the world to you, but I tell you all that I have.
But I give you all that I have.
And part of all I have is self-love.
Yes, it's also care.
Yeah, it's accepting my own self. And as a matter of fact, the best thing any woman can actually do for herself is to accept her own self.
Yes, and the best you can do for the people that love you is to love you, and by that, extend that love to them because now you are in a place of love.
I actually love that, Katie. The best thing you can do for people who love you is to take care of yourself, is to love yourself.
Yes, thank you. Yes, and it's to grow in love.
Yeah, because if you don't love yourself appropriately, accordingly, it will be very difficult to love any other person.
And believe it, you may think they don't know. They know when you love you, they know when you do you, they know when you're loving yourself.
And they also know when you take care of yourself.
Yes, they do.
So if there's anybody in your life that you actually love, that you actually value, we are saying this to you today. Start loving yourself more. When you love yourself appropriately, accordingly, you'll be able to love other people.
And that will please them.
You'll be able to accept them. You will give grace to them too.
Oh, definitely. We can never give what we do not have. So when we love, it's because we have been loved.
Yeah, and of course, when we love, we will care.
Yes, definitely. And we'll be at peace. We'll be able to rest. You know, there's so much about life now that people are so unhappy. They're not rested in their soul. They are searching for what is not missing. They don't too high.
And the pressure is actually much. And I tell you, when we talk about pressure and anxiety and stress, you can talk of the woman gender. This gender actually have a lot of stress, a lot of anxiety, a lot of things on our table, a lot of responsibilities.
Anxiety. Definitely.
We want to be the super mom.
Definitely.
We want to be the good girl.
Mm-hmm. Yeah.
We want to be the fantastic wife, that wife material, understanding wife.
And the wonderful daughter. Mm,
We just want to be a whole lot of things to everybody.
to a whole lot of people.
Yeah.
And by that, we are even sometimes referred to as beast of burden. Because yes, there's so much lying on us, but let me tell you, it's fallacy. If you go today, there'll be many people to replace you. So, in as much as you're irreplaceable in theory, but then life goes on.
In quotes. The truth about it is, yeah, nobody is irreplaceable.
Life goes on.
So we are here to tell you today to actually focus on yourself.
Yes.
And if you are listening to us for the first time, the show is The Authentic Woman Show.
The Authentic Woman Show.
And I tell you, this is just your show.
It's about you.
Yeah, it's about you. It's about you living your best life.
Yes, it is about you going forward in your life in the direction that you desire. It's about you pursuing things that are very important to you. It's about you experiencing life and not just existing.
And it's about you understanding yourself and accepting yourself, validating yourself. Because until we get to this point where we love ourselves enough that we don't actually need the validation of other people.
Mm-hmm.
Sometimes we love ourselves, but yet we still want to be validated by people. We are saying this to you today on the Authentic Woman Show. So this show is just here to empower you.
Yes, it is all about you getting better and answering yourself those difficult questions you've been afraid to ask all your life. It is about you knowing how to give to your world. It's about you knowing how to love your world. It's about you knowing how to love and care for yourself. It's about you knowing what to do with you.
Yeah, so we want to welcome you again to another intriguing, educating, and entertaining, exciting episode of The Authentic Woman.
Exciting, informative, The Authentic Woman's Show.
My name is Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray.
And yes, and I am Oluwakemi Ademola Remu, Simply Katie.
Dr. Katie, good to have you in the house and good to do this with you again today.
Thank you. It's always a very high point on my Friday to be with you again on this show.
Yeah, so Friday for the Authentic Woman.
Yes.
So sit back, draw close, draw near, and
Mm-hmm. Enjoy the ride.
okay. So welcome again. And as a matter of fact, today we want to discuss something highly relatable with us.
Yes.
And what we are discussing is something that have to do with our self-confidence as a woman, because self-confidence is everything.
The reason you win in life is because you are confident about the opportunities that are presented to you. The reason we trust in life is because we're confident about who we are. Our identity is sure. We know our limitations and we can do things about our weaknesses. So many times when we feel we cannot do anything about our weaknesses, then we are trapped in our yesterday.
But every time you can build confidence, you can learn to negotiate, you can go forward because you're learning to take care of you the more.
And as a matter of fact, you can also seek opportunities because without confidence, there are actually rooms you will actually not enter.
Oh, definitely.
The way you enter a room actually tells the kind of person you are, the kind of confidence you assume, and the kind of energy that you also assume. So confidence is everything for a woman.
Yes, because the entry rules of life really are bars. Some people call them glass ceilings, some people call them barriers, some people call them non-support structures. It's just that if you don't have the language of that group, if you don't have the identification of that group, and you cannot be related to that group, you just would not go near them. You just say, though, those people, they'll be the day people against you.
Yeah, so very quickly, we want to talk about self-confidence and also, most importantly, talk about things that affect women self-confidence.
Self-confidence. Yes, because you see, the who you were yesterday is different from the person you want to be tomorrow. The gap between yesterday and today is what you know in the present. And those things, those weaknesses, you can change to strengths. You can modify.
You have a choice, and that is why it is good for us as women ní pé ká mọ ìwọ̀n ara wa.
Yes.
Wọ́n máa ń sọ pé ìwọ̀n oníwọ̀n lèèyàn kì í mọ̀, bọ́ èèyàn ṣàjẹ́ máa mọ̀ wọn ara ẹ̀.
Bẹ́ẹ̀ni. Lèèyàn kì í mọ̀, bẹ́ẹ̀ni. Ó máa mọ wọn ara ẹ̀, ó dẹ̀ máa mọ nǹkan tápá ẹ̀ ká.
Téèyàn bá jẹ́ tí wàá mọ̀ wọn ara èèyàn máa rí pé ibi ni mo dé dúró, ibi mo lè ṣiṣẹ́ lé tí mo tún fi máa dá sí.
Bẹ́ẹ̀ni. Ga sókè díẹ̀ sí.
And àjẹ́ tí máa ń sọ fún wa wípé ẹ jẹ́ ká wo irú obìnrin tá fẹ́ jẹ́, ẹ jẹ́ ká value, ẹ jẹ́ ká see into the future.
Bẹ́ẹ̀ni.
Okay, bóyá ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ń sìn, irú obìnrin wo lẹ fẹ́ jẹ́?
Bóyá mo fẹ́ kàwé díẹ̀ sí ni.
Bóyá obìnrin tó kàwé, tó wà educated, tó jẹ́ scholar ni mo fẹ́ jẹ́.
Bóyá business ni mo dẹ̀ fẹ́ ṣe.
Bóyá owó ni mo jẹ́ fẹ́ gbájúmọ́.
Bóyá mo dẹ̀ fẹ́ gbájúmọ́ aṣaralóge.
Bẹ́ẹ̀ ni, kí n tún ara mi ṣe, kí n tọ́jú ara mi, kí n bóyá kí n jẹ́ bójútó àwọn ọmọ mi.
Ara mi ṣe kí n dẹ̀ tọ́jú àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ni.
Ṣé màá ti sọ fún ẹ pé kò sí path tá choose to wrong, because the truth is we cannot all follow the same path, and the assignment is just different.
Tí ò dá o. That is it.
But the most important thing in this or that, you must have self-confidence.
Confidence.
So very quickly, what is self-confidence grammatically? Because yeah, it means you accept and trust yourself and have a sense of control in your life.
Yes.
You know your strength. Àti máa ń pariwo yẹn, know your strength, know your weakness. Mọ ibi tó kù ṣé mo ah
Kó dẹ̀ mọ opportunity àti threat.
yeah.
Kí ló wà ní ipa tó jẹ́ pé èèyàn ò ní lè jẹ́ nǹkan tí wọ́n fẹ́ jẹ́? Bí n sìn kálẹ̀ lóun fẹ́ di governor báyìí tí ò wá lọ léwe.
No, kò tiẹ̀ ní voters card.
Ó sì mọ̀ pé ọ̀nà ọbẹ̀ yẹn ti dí.
Ẹ kó wá ní 2027 o. Ṣé mo àwọn nǹkan kan wà tó jẹ́ pé ok, ẹni tó ti ṣé mo àwọn nǹkan kan wà tí ò lè possible.
Òun máa báyìí o.
A máa ẹni tó fẹ́ graduate tí ò matriculate kò ní O level.
Bẹ́ẹ̀ni. Kò so ìyẹn tí kọ́kọ́ dúró ná, èèyàn yẹn wá bí rẹ̀ pé kí ni mo nílò láti ṣe láti débẹ̀. Á padà sí GCE, á lọ register. Tá a bá register tán, kò kí n ṣe pé ẹ̀ mọ̀wé o. Ó lè jẹ́ pé bóyá nǹkan kan ló ṣẹlẹ̀, bóyá ààrẹ ni tọ́ wa, bóyá ìgbà yẹn a dẹ̀ ní oyún ìfẹ́ tá a fi ráyè lọ síwájú. This happens to women all the time.
And it's not too late.
Àbá ń gbọ́dọ̀ èèyàn nígbà yẹn tí wọ́n ò lè rán wa.
Àbí kò ságbára.
Nísìnyí bá agbára ti wà ó, a lè lọ síwájú sí i.
Yeah. And on the other hand, low self-confidence might make you feel full of self-doubt.
Oh, definitely.
Ṣẹ́rí tí òun la fi ń sọ pé bóyá a jẹ́ housewife. Ṣẹ́rí àwọn housewife kan wà tó jẹ́ pé ìwọ tó ń ṣiṣẹ́ o ò lè fọwọ́ rọ́ wọn.
O ò lè gbé nǹkan tó ń gbé.
No, because confidence yẹn wà, nǹkan tá à ń sọ fún wa, confidence tá à ń sọ kò ń ṣọ̀rọ̀ owó o, because most times tá a bá ti ń sọ lẹ́yìn mania is money. No, mindset, it starts from within.
Ó tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú bá a ṣe mọ́ra wa sí. Some people definitely are confident. You know, what is confidence going in? Because it's this way. You are sure because you've practiced it, you've tested it, it has not failed. So when you're filled with doubt, it's because you're not sure. You don't know whether it will be this way or the other.
You're not sure.
The pendulum can swing in any direction. So that is what we're talking about, confidence. Confidence is the probability that it will go right.
And as a matter of fact, bá a ṣe ń sọ̀rọ̀ confidence ni pé if you have low self-confidence, it will make you full of self-doubt.
That is it.
You'll be passive about life.
Yes.
Definitely, ò ní wà optimistic, and you want to submit to everything because you are not even sure of yourself.
Yes.
Tó bá ní wọ́n lọ sí táwọn èèyàn bá níṣẹ́ tó ń ṣe lónìí ni, because you are not even sure of what you are doing, ìwọ náà máa fẹ́ try ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá wà ní ọ́fíìsì kan, tó bá ní ibi tó tún ṣé mo o, èèyàn ò ní lè dá make decision, àwọn decisions kan, because you are in doubt. You are not even sure of yourself.
And you might also have difficulty trusting people.
Oh, definitely.
When people tell you you are beautiful, wàá tún wòye pé ṣé ń tàn mí ni?"
Ṣé mi náà? And what is informing that ni pé you have two sets of information. Ìkan, àwọn tó ti ń sọ nǹkan burúkú nípa orí ẹ nígbà tó ti kéré. Wọ́n sì torí yẹn dẹ̀ ti shape dáadáa o, wàá sì máa rò pé bóyá ó sì yọ̀gọ́ níbì kan.
Àbí bóyá torí àwa gan mọ̀ pé a ní àkùdé.
Bẹ́ẹ̀ ni.
Because òní yìí ṣe máa ti máa sọ fún wa lórí show yìí pé tí issue bá wà, tí problem bá wà, a máa face, àwa jẹ́ máa provide solution.
Ká fèsì. Bẹ́ẹ̀ ni.
We are not just here to now state the problem, ká wá state ẹ̀ tán, kẹ wá kẹ wá máa wò pé ìgbà tẹ́ ti wá sọ báyìí, kí wá ní ká wá ṣe sí.
Ká má wàá sọ answer. Ó tí o. Kí ni ká wá ṣe sí?
A máa provide solution accordingly bọ́lá bá ṣe fún wa ní oore ọ̀fẹ́ sí.
Yes, definitely. Bẹ́ẹ̀ni.
And òní is going to be a very unique and a special edition of the Authentic Woman because we have an expert in the house.
Yes, we brought in somebody that is an expert in cosmetology.
Yeah. So she would actually take us through a whole lot. What you need to do to build your confidence as a woman.
Yes.
Ṣé rí, ọdún tí ń dé o. Ẹlòmíì máa fẹ́ travel, you want to meet new people.
Yeah.
As a matter of fact, lack of self-confidence ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ obìnrin wà single di bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Because òun gan wà in doubt, and when you lack confidence, you will feel inferior.
Bẹ́ẹ̀ni.
You will feel unloved.
And unfortunately, you may even be seeking out people that put you down. You'll always be associating with people, so you'll be reinforced in that behavior. Ah, gbogbo àwọn èèyàn máa ń hate mi ni, gbogbo àwọn èèyàn máa ń já mi kulẹ̀ ni, gbogbo àwọn èèyàn máa ń gbàgbé mi ni.
Because okay, ìgbà tó wo mirror, kí ni ìwọ náà rí?
Kí ni ìwọ náà rí?
A jẹ́ ti sọ̀rọ̀ know your strength and your weaknesses.
And your weaknesses.
Bóyá àwa náà ti wá observe pé mo ní weaknesses ń bì, òun ló ń pa confidence mi.
Yes, o fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ah, òyìnbó ẹ̀ ò ń gbági.
Mo fẹ́ jáde tán, but body odor mi ò really kò jẹ́ ń lè rìn síbi tí
Kò jẹ́ kí n tí má ti súnmọ́ àwọn èèyàn àti kékeré ni wọ́n ní wọn wẹ̀ mí dáadáa.
mo fẹ́ rìn sí.
Yes.
Ẹlòmíì ní nǹkan tó pọ̀ tó fẹ́ sọ nínú ẹ̀, but ó mọ̀ pé tóun bá lanu, àwọn èèyàn máa máa adjust sẹ́yìn fóun.
But tó bá la ẹnu ẹ̀ báyìí, wọ́n á sún mẹ́yìn díẹ̀.
So gbogbo àwọn nǹkan yìí.
Wọ́n á kàn ní pé ó ti ẹ̀ dákẹ́ ẹnu ẹ̀, kì í ṣe torí pé ò ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n.
No, wọ́n á ní okay. Ah, kò funny o.
Àwọn mi máa wicked.
No, nǹkan tá ẹ get kétì.
Ní kékeré, ká nígbà tó ti kéré ló ti bẹ̀rẹ̀, àwọn ọmọ kékeré ni wò dákẹ́ ẹnu ẹ̀ rùn.
Ẹ ṣe mọ àwọn ọmọ kékeré wọn tí àwọn ò wọn ò mọ nǹkan sọ, but over time a ti sọ̀rọ̀ strength, a ti sọ̀rọ̀ strength wa pé kí ni strength wa, kí mo nágbára àti ṣe, kí mo lè ṣe dáadáa.
Wọn ò mọ nǹkan kan sọ. Èèyàn yẹn ti wá rò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
A wá ń sọ̀rọ̀ weaknesses.
A dẹ̀ fẹ́ sọ pé this particular type of weakness is not your fault. It's not your fault. It's because you need some more information and you need help. And help is available. Sometimes help is medical. Sometimes help is mechanical. You need to just watch some bits. Sometimes help is knowing what to eat. So help is available, please. And if you're going to be watching us on the Facebook, drop your questions there, drop your comments, and we are here to attend to you.
And like we told you earlier, we are not just going to talk about the problem, we are also going to talk about the solution.
Yes.
And the good thing is we also have products.
And yes.
We actually have things you can use to actually help you if you are going through this. So let your, yes, we'll be giving them out today.
And we're going to give some out. So, but please, we want to sound, if you know you are not desperately in need of these products, don't ask for it.
Yeah, because
So that you don't deny somebody that needs it.
yeah, so we are going to tell you if you are in need, probably you know you are experiencing this, this is just the right opportunity to actually reach out and get this product for free.
If you know that you don't want to call in, please send a text. We mean it. If you, yes, just go on the Facebook and ask that question.
But we need your engagement anyway, so you must engage.
Kí ni mo lè ṣe tẹ́nu mi bá ń rùn? Kí ni mo lè ṣe tára mi bá ń rùn? Tábíyá mi bá ń rùn? Things like that. We will be able to tackle it as we go into this program.
And like we told you, how you can increase your self-confidence, we've emphasized that over and over. Recognize your strength. Àti sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Praise yourself. Ibi tó bá dá sí.
Kó mọ̀ pé ó dá síbẹ̀.
Ìwọ gan wọnú mirror.
Kó wo rẹ̀, kó ṣe assessment.
Kó wo rẹ̀ yí 360. Yí 360 fúnra ẹ̀ kí wọ́n gan wò pé ah, bọ̀ọ̀rẹ́ Ọlọ́run, ah, Ọlọ́run try, ah, Ọlọ́run tún
Ah, ah, Ọlọ́run try. Ọlọ́run try. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni?
wàá wò pé Ọlọ́run gan wà pàṣẹ àṣà, èmi nìkan jẹ́ fún mi ní gbogbo eléyìí.
Ní gbogbo ẹ̀tàn báyìí, kí ló dé?
Ẹ̀hẹ̀n. So ṣe rí gbogbo àwọn ibi tá a rò bá kù sí yẹn, èyí pé iwájú mi ti pọ̀ jù, kíní yẹn, ṣe rí prayer points àwọn kankan táwọn kan ń wá,
Àwọn kan ń gbàdúrà fún, àwọn kan tí ń ṣe BBL.
ṣe rí ẹ̀yìn tẹ́yìn ròbó pọ̀ yẹn, 6 million àwọn cosmetologist wà bí 6 million lọ́ fi ń ṣe tẹ́yìn fún ìpẹ́, ó ṣe wá tóbi báyìí, ó ṣe wá pọ̀ báyìí, tí máa ń rìn ojú máa ń tì mí.
Wọ́n ṣì ń wá káàkiri.
Àwọn kan fowó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí bẹ́yìn ṣe wá fi pé ó kéré, ó ṣe kólóbó, ó ṣe perfect size.
Àwọn model ń wa. Àwọn model ń wa.
Ṣe láwọn tó máa ń model, ṣe rí wọn kán ní kinní ni ó máa dàbí pé gbogbo ẹ̀.
Nǹkan tó ń wá nìyẹn, kán ní nǹkan kan níbi ó ṣe bákan ṣá.
So nǹkan tá à ń sọ fún wa in essence ni pé when you stumble on your obstacle, treat yourself with kindness and compassion. Ṣé mẹ́pà ti sọ pé gbogbo ìyá ìwáyé ká máa kéèyàn má nárùn kan lára.
Kí tiẹ̀ má bàa. Bẹ́ẹ̀ni.
So tẹ́ bá ti wá mọ̀ ìpẹ́ ẹni, ẹ wá wà kind síra yín, ẹ má tún máa nọra yín.
Bẹ́ẹ̀ni.
So solution yẹn la kẹ́ má bàa tún máa beat ara yín, òun la ṣe mú solution yẹn wá lónìí.
No, and I love the words you said, kẹ́ ẹ má bàa tún máa na ara yín.
Bóyá ẹ ti ń nọra yín tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pé kò normal kí wọ́n máa na ara ẹ̀. But you see, it is a concept that is very real, that people flagellate. You beat yourself on the head. Èmi tó jẹ́ pé orí mi rí kíní kan, èmi tó jẹ́ pé tí mi rí fẹ́ǹfẹ́. Please stop it.
Yeah. So another thing you need to do to increase your self-confidence is to slow down when you are feeling intense emotion and think logically about the situation.
Definitely. You can just pause, because your emotions, understand, your emotion is your emotion and it sets you into actions. Sometimes you flare up and you start losing more friends.
Bóyá wọ́n tiẹ̀ ti ń bu yín gan tẹ́lẹ̀. So ìsinyìí ìsìn tẹ́ máa wà logical wípé wọ́n máa ń bú mi, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Torí èmi náà dẹ̀ máa ń bínú ni. Tí n bá ti, nísìnyí tó bá ti pè mí ní onífunra ìrà,
Àbí tán bá ti sọ pé bóyá ara mi máa ń rùn,
ara mi ń rùn, màá ké kí ló ṣe yín náà, màá máa sá fún wọn. No.
màá máa bá wọn jà.
So stop, please. Just think about it. There is solution available.
And challenge making assumption about yourself, people and situation. Bóyá wá fi ìpa alágbájá ò bá mi ṣe mọ́, bóyá torí nǹkan tó ń ṣe mí ni.
Bóyá òun náà tún ti rí i pé kíní yẹn wà bẹ́ẹ̀.
But
Àwọn kan dẹ̀ tún máa wà tó máa accept wa for who we are, no matter what we are going through.
of course.
Please don't chase them away.
You know, I've actually seen this on social media, this poll tó máa ní body odor or mouth odor. Káwọn èèyàn mú kan ṣé mọ̀, àwọn poll oríṣiríṣi ni ó máa ń trend, and the truth is sometimes a máa ń believe pé a lè handle àwọn nǹkan kan until tá a bá experience wọn.
Choose one.
The other day, somebody was served breakfast.
Okay.
Ṣe understand?
Ìyẹn lágbá.
Ṣé mọ̀ kí ni essence?
Breakfast yẹn.
And sometimes táwọn èèyàn bá withdraw fún wa, the pathetic thing about it ni pé wọn kì í sọ tòótọ́ fún wa tán fi fi wá sílẹ̀.
Wọn kì í sọ ìdí ẹ̀ fún wa tán fi sá. Ká náà sọ fún wa ìdí tán ṣe fi wá sílẹ̀, bóyá a máa tún wà ara wa ṣe.
But ìgbà míì iṣẹ́ tiẹ̀ rí other gender yẹn sìn tó wá máa serve ẹ̀ breakfast, wọn ò tiẹ̀ ní wàá kàn ṣáà rí pa ó wá ń pèpè.
Wọn kàn tiẹ̀ ní text money. Ó kàn dà pa ẹ́.
Ẹ wo gender yẹn, Ọlọ́run adarí jìn.
Ó kàn dà pa ẹ́ ni. Àwọn ò tiẹ̀ kì í ṣe emotion kankan tiwọn.
Ẹ wọn tiẹ̀ wàá kàn rí pé òun call, "I'm busy, I'll call you back now."
Wọn ò ráyè.
Ó máa busy tí in 72 hours ó yìí busy.
Àbíkọ́ ni pé kí ló dé tó ṣe ń harass mi pẹ̀lú phone?
So kí la wá ń sọ ní pé eventually ìgbà táwa approach man yìí wípé kí ló ṣẹlẹ̀, this person is very good, ó jẹ́ ti ṣe dáadáa. Ó ní ṣé mo fẹ́ gbòòtọ̀, òun ti try, òun ti rò bóyá òun lè cope, but òun feel pé òun ò lè cope.
Láti bẹ́ẹ̀ cope.
Kí ni? Ó ní ó ní body odor.
Oh my God.
And I feel very, very, very sad for this woman.
Sad.
And ṣẹ́jẹ̀ mọ́ pé as obìnrin a máa ń wà very emotional.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó wá tì wá ta fi gbé àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa àwọn nǹkan ìwá nìyẹn, ṣọ́ ara, cosmetologist tó jẹ́ pé wọ́n máa lè put wa through, because ṣe rí ọ̀rọ̀ ta lè sọ fún yàn wọ́n nà wọ́n òótọ́ ọ̀rọ̀ wọn ló ṣe kí ni wọ́n ló korò.
Ó korò gan.
Bọ̀ ṣe rí bá ṣe ń sọ lórí afẹ́fẹ́ ìta ń sọ generally gbẹ̀hẹ̀, anybody ò ní ní wọ́n dẹ́yẹ sí mi àbí torí wọn ò nífẹ̀ẹ́ mi, torí ó kàn fìyẹn kẹ́wọ́ ni.
Tó jẹ́ pé gbogbo èèyàn ló bá lọ.
Ṣe mọ̀ pé kò ní síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So òun la fi máa sọ fún wa pé we go on this quick commercial break. We've told you what self-confidence is. We've told you how to increase and how to build your self-confidence. And very quickly, we want to go to another phase, on this show, on where we talk about body odor. So if you know somebody who is struggling with this, please call them to draw close.
Bẹ́ẹ̀ni.
You can also get to watch us on Facebook at Honor 103.5 FM. We'll be glad to take your contributions, of course, and questions.
And questions, please.
So we go on this quick break, and after this time, the Authentic Woman Show continues.
The Authentic Woman Show continues.
Honor 103.5 FM.
Do you need a reliable and super fast unlimited internet for your business and home use? If yes, iWorld Networks is your solution. With our uptime affordable internet via fixed broadband, no data caps and throttling, you can enjoy your distance learning, business meetings, and family time with our reliable internet. With 24/7 proactive customer support and 99.8% uptime, we also provide connectivity for offices, schools, financial services, hotels, government, etc. Chat with us on www.iwn.ng. iWorld Networks, we've got you covered. Sign up and get connected today.
The essence of interior design will always be about people and how they live. It is about the realities of what makes for an attractive, civilized, and meaningful home environment. This is our foremost concern at Mr. Johnson Furniture and Interior Decoration. And this is why we stay faithful to your own taste, because nothing you really like is ever out of style. Mr. Johnson Furniture and Interior Decoration, we specialize in importing and delivering quality royal beds, sofas, lights, and doors to every home across Nigeria. We are located inside Dogafat Filling Station in Lewura Junction, Akala Express, Ibadan. Call us up on 080-913-35706 or send a WhatsApp message to 090-445-30230. We don't just sell quality products. Our maintenance team is on standby to give free routine maintenance for a whole year after purchase. Mr. Johnson Furniture, our passion is to bring affordable luxury to every home and offices.
Honor 103.5 FM.
Oh, yeah. Dr. Dollar Entertainment. I go be your superwoman. You go carry me go the altar. Oh, yeah. Money dey or money no dey, I go still there for you. I go still there for you. I go be your superwoman. You go carry me go the altar. Oh. Carry me go the altar. Money dey or money no dey, I go still there for you. I go still there for you. Yeah, baby, I no go give you shikoko.
I will be your superwoman.
Woman.
And everybody is a superwoman, actually.
Oh, definitely, because you are more than you can see. There's so much more within you. You have so much potential, and you are a generation.
And you are enough.
Yes, for those that love you.
And yeah, you are enough for the right people.
Yes. And that is one thing we must really pay attention to.
Yeah.
You're never enough for those that don't want you, but those that want you should not be punished for loving you. You must be the best
And if you are feeling inadequate due to certain issues and your control that you've actually worked on and it's not working, so we are here to work that part together.
that are beyond you. With you, yes.
So today we have a lead esthetician, beauty consultant, skin therapist.
Yes. Yes. Skin therapist. You know them. Spa, angle to life, cleansing, cleaning, nurturing, everything about human body.
Yeah. So we have her in the house today at Face Plus Beauty World, and I tell you, she has over 12 years experience in this beauty industry.
The beauty industry.
So we are just here with the right person.
Yes.
And I'm glad to introduce to you Mrs. Omowumi Akintoroye.
Thank you.
So welcome, ma'am.
It's nice to be here.
So you're from Ondo?
Oh, yes, I'm from Ondo State, but I married Ondo Town.
Yes. Yes, I know Akintoroye is from.
Akintoroye, yeah, Ondo Town, yes. But I'm from Akure.
Yes. Yeah, okay.
Uh-huh.
The same state.
Yeah, they call us Oye.
Mm. Mm.
Akure, we are the Oyes.
Yes.
So welcome to the show, ma'am. We are so glad to have you.
Thank you so much. Thank you. I'm happy to be here.
Yeah.
Yeah.
So very quickly, we have something to discuss with you. It's very unusual to bring a guest on the Authentic Woman Show.
We don't normally do that.
But today we think it's very, very important, at least to help a sister, to help a soul out there that is actually going through this.
Aching and hiding. You know, so many times when we have some limitations, it tends to hide the woman.
Mm-hmm.
So that is why we're coming together to say, wait, there's a way forward.
Yeah, we can build our confidence together.
Yes.
So very quickly, we want to talk about body odor.
Okay.
And as a skin therapist, we would like you to come from that angle. Because talking as a lay person and just talking generally, you can do this. We believe there is more to this, because we've seen people who have actually practiced what we think we know, and eventually they still go back to smell the same way they do. So very quickly, ma'am, what is body odor from your own perception as a beauty therapist now?
Okay, so okay, it's very simple. Body odor, it's an unpleasant smell. But this is actually caused by a bacteria. So what it does is that it breaks down the sweat in our body. The bacteria feeds on the sweat and breaks it down, and of course, odor is being produced. That is what body odor is. And we have some parts of our body that we sweat more. Obviously, our armpits.
Okay.
And this part, of course, apart from other parts that probably are private for women, talking about, we're trying to limit this to women basically, right? Okay, so apart from the private area, where we sweat the most is our armpit because it's always closed. Where fresh air comes in, like our face, if we sweat like 20% on our face, that means our armpit is going to produce like say 80 or 70%.
Wow.
So what causes this my body odor basically?
No, we are still coming to that.
So okay.
So the
So
So
causes.
basically it's sweat.
okay, and it's a bacteria.
Sweat, the bacteria that are feeds, yes, on the sweat.
So this is to say it's not the fault of the person who has it. Àbí ṣé nǹkan
No, no, no,
No,
tá à ń sọ nìyẹn?
no, it's not.
no,
Ẹ̀hẹ́.
No, well, partially, yes.
Partially, yes. Because ṣé mọ̀, àwọn factor kan ti wà ńbẹ̀ tó ju control
Exactly.
because being a woman, your reproductive status, because for some people, it's not every time they would smell.
ẹ̀ lọ.
So your reproductive status, your diet,
Exactly. And especially when I want to still talk about body
Ẹ jẹ́ ẹ máa mú mọ́ra wọn mà.
odor.
Yorùbá, mo fẹ́ kẹ́ include Yorùbá mọ́.
Okay, body odor. Ṣé mo tí obìnrin náà bá ti ń di sisi? Sisi bẹ̀rẹ̀ láti age 8. Sisi, yeah, basically. Puberty, that's what I mean. I don't know if there's another.
Kọ́ ni mo wojú yín.
No, mi mọ puberty, kí ni puberty ni mo mean?
Okay, puberty bẹ̀rẹ̀ láti 8.
Eh,
Ẹ̀hẹ́n.
Ìdàgbàsókè ara.
Ẹ̀hẹ́n, ṣé jàre olóòtú tẹ bá mi sọ Yorùbá tó dá jágá.
Àbí Dr. Katie wojú mi pé.
Mo ń wo, no, mo kàn wo aesthetics definition of puberty.
Because of puberty.
Ẹ kí n máa wo dáadáa àní wo the other aspects of definitions.
Okay.
Within what we're talking about, it's just as a child is maturing, there'll be changes, and then these changes come along with some other aspects of it.
Yeah. Yes.
So
Exactly.
Okay, à ń gbọ́ yín mà.
So age puberty yẹn, tọ́mọ bá ti ń dàgbà, of course àwọn kankan máa máa develop lára ẹ̀, hormones and all those things, sweating and all those things. So ọmọ tó bá ti ń pé 8 years, ó likely láti ní body odor.
Àwọn òbí á ti ṣàkíyèsí pé ọmọ yẹn máa ní.
Yes. In fact, let me just say 60% or even not 70, research says that ọmọ tó bá ti ń dàgbà láti puberty age máa ní body odor, but it can be controlled.
Okay, nǹkan tẹ́ ẹ jẹ́
It's not permanent. It's not a permanent body odor. But tọ́mọ bá ti ń dàgbà, ara wọn máa máa rùn kéékèèké. Àwa òbí la máa tètè mójútó yẹn. So ìyẹn within how many tí wọ́n ti ń pé bí i age 14, 15, ó possible kó fizzle out totally.
but nǹkan tẹ́mi mọ̀ jẹ́ naturally ni pé téèyàn bá ti ń break sweat, ara máa ń ní smell tiẹ̀, and smell yẹn ó máa ń different láti ara sára.
Ó máa ń rùn.
Bí ẹni tó bá sweat nsìn, òórùn tí sweat tèmi máa mú wá ó máa yàtọ̀ sí sweat
Mú wá.
bẹ́ẹ̀ ni, torí
ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
pé ẹni tó bíyàn, èèyàn máa ń jọ iye sweat cells téèyàn bá ní ó
Bẹ́ẹ̀ ni.
Ó yá, pápápá, torí area tí yín ta fẹ́ focus.
yàtọ̀. Yes, oúnjẹ téèyàn bá ń jẹ,
No, okay, now ẹ ti sọ fún wa pé natural smell wà àti gbà yẹn, òun lẹ fi sọ pé láti age 8 àbí wípé
òǹkàlùkù ló ní smell tiẹ̀,
Yes.
ọmọ yẹn ti máa ní natural smell tiẹ̀.
Smell, yes.
smell tiẹ̀.
Tí bacteria yẹn bá wá feast, tó bá feast lórí sweat yẹn jù, ló máa wá di body odor. But like ẹ sọ pé kí n ká má tí ì rìn jìnnà, mo bá ní pé kí n sáré sọ nípa àwọn nǹkan tó ń fà á.
Bóyá ká máa tẹ̀síwájú báyìí.
Ẹ yẹ jẹ́ àtẹ̀síwájú bẹ́ẹ̀ wá ti ṣàlàyé àti yànnà náà yẹn, causes of body odor now.
Okay. Number one thing tó máa ń fà ní tí èèyàn bá overweight, oh, yeah, overweight, ẹni tó bá sanra, ẹ̀hẹ́n, mi fẹ́ sọ pé tó bá tóbi, tó bá sanra.
Sanra,
Tí èèyàn bá sanra nígbà míì wà tó yẹ pé ó likely láti ní.
ọ̀rá pọ̀ díẹ̀ lára.
Aha, ẹ ṣé. Then another thing tó tún máa ń fà ní àwọn tó máa ń jẹ garlic. Ṣé mo pé, okay, let's even bring it to the kìíní nsìn. Tí èèyàn bá wà tó bá ń lo antibiotics, no, antibiotics, ṣé mo pé ó máa ń rùn nínú ìtọ̀?
Ayu, okay, antibiotics.
Bẹ́ẹ̀ni.
The same thing. Nǹkan tá a bá ń jẹ náà gbà míì, ó máa ń rùn lára. Àwọn míì wà tó yẹ pé garlic gangan, spicy food tó yẹ pé they take a lot of alcohol, ọtí tó bá mú excessively, tó dẹ̀ take care properly, wọ́n lè ní body odor náà.
Okay.
Yes. Then téèyàn bá ń lo àwọn oògùn kankan náà, èèyàn lè ní body odor. Example, ẹni tó bá ń lo anti depressant, yes.
Press, okay.
Yeah, àwọn tó wà depressed tó yẹ pé wọ́n ń lo, I don't know, kí ni òyìn, kí ni Yorùbá yẹn ní kíní depression.
Antidepressant, àwọn tó ní bóyá issue pẹ̀lú
Ó ti hàn. Àwọn tínú ò bá dùn púpọ̀, àwọn oògùn kan wà tán máa wà tó jẹ́ máa jẹ́ kí wọ́n lè wà sókè díẹ̀ sí.
ṣe mọ̀ ó nógùn, àbáwọn tó bá ní ìlera nípa ti ọpọlọ, so àwọn oògùn yẹn náà máa tún fà á.
Diseases cause,
Yes, ó máa
yes.
Okay,
ń fà. Then there are also other medical conditions tó máa ń fà. Àwọn doctor gangan ló lè ṣàlàyé.
yànnà náà yẹn,
Yes. But example, maybe diabetes. But I don't want to go into the those.
ẹ jẹ́ àfà wọn yẹn lẹ̀, but àwọn ètò common tó wọ́pọ̀ òun ni a fẹ́ sọ, tó yẹ pé after bath náà.
Yes. Then hygiene.
Ìyẹn lápá gbogbo wa ká.
Hygiene. Bẹ́ẹ̀ni, hygiene, very important. And if I tell you that majority of this problem is on hygiene, majority. And ẹlòmíì ò bìkítà.
Then ó ti wá affect confidence, because mo mọ, at least tí n bá mọ púpọ̀, mo mọ this particular person. Ó wá ní gbogbo àwọn spray tí a sọ yẹn òun máa ń lò, but over time tó bá ti lò díẹ̀, ó máa tún experience pé smell yẹn. So the reason why we want you to actually explain this, that now that we know the causes of this, okay, what can an individual, a woman listening to this show, what can she do to actually come out of this? Ìgbà tá a ti sọ pé ó ṣeé ṣe ká lè control ẹ̀, àbí ẹ jẹ́ n mú yín lóhùn o.
Yes, a lè control ẹ̀. Yes, a lè control ẹ̀ very well.
And we also want to open the phone lines now so people can actually call in. We want to take calls. If you are experiencing this and you think you've tried one or two, it's not working, and you need products that will help you, the phone to call, the line to call is 091 51 03 55 55. Àwọn tó ní ìdí ẹ̀ la fẹ́ fún o.
Bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ pé tẹ bá di àmọ́ kọ́ bá kó má jẹ́ pé
Kó má jọ ọmọ kékeré, a máa máa test yín o. And báwo lẹ ṣe máa mọ̀ bóyá ẹ tiẹ̀ lóòórùn kan díẹ̀? Ẹ fi ọwọ́ yín bo ibi imú yín báyìí, kẹ́ ẹ mí síta, tó bá ti rùn, ara test kan ṣo nìyẹn.
091 09151035555.
Exactly.
Ẹ tún lè pè sí 09135001035, 09135001035. That is the number to be part of the show. So very quickly, ma'am, ẹ ń sọ̀rọ̀ àwọn nǹkan tí a lè ṣe.
Tí ó máa ń bẹ́ẹ̀ni.
Tó máa ń fà á, bẹ́ẹ̀ la ṣe wà.
Okay, ma'am.
Yeah.
Poor hygiene la wà báyìí.
Hygiene, yeah.
Hygiene, poor hygiene, yes. Stress ńgbà míì. Ẹni tó bá ń ṣe iṣẹ́ agbára, iṣẹ́ àṣelàágùn, tó dẹ̀ tó ṣe gbogbo wàhálà yẹn tán látàárọ̀, tí kò wẹ̀, tó bọ́ sórí bed, tó lọ sùn.
Tí wọ́n rántí wẹ̀.
Bọ́ ẹlòmíì máa ní òun wẹ̀ tó tún máa ní smell.
Ń ṣe máa sọ̀rọ̀ nípa ìyẹn.
Okay.
The hormonal changes náà máa ń fà. Ṣé mo Ọlọ́run ṣàánú àwọn obìnrin, body system wa bó ṣe máa ń ṣe, ó máa ń fluctuate ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé tó bá ti bẹ̀rẹ̀ sí máa bẹ̀rẹ̀ nǹkan oṣù, ó ní bó ṣe máa bọ́dẹ̀ ṣe máa rí. Obìnrin náà tó bá wà ní àsìkò tó ń bímọ, tó ń ṣàbíyamọ, ó ní bó bọ́dẹ̀ ṣe máa rí.
Ṣé tiẹ̀ rí abiyamọ yẹn ga?
Reproductive status, yes.
Exactly.
A máa rùn bí powder baby ni.
No, ìgbà míì body milk gan máa ń rùn.
Exactly.
Definitely.
Exactly.
Tí wọ́n bá ti lọ ṣiṣẹ́ ju, tí ò rántí, tí ò rí ibi tí sanra díẹ̀.
Ẹ wọ ẹjẹ́ á lọ ojú ọjà, tá a bá wá dé, a máa ẹ̀ṣẹ̀ wá ṣí phone line yẹn gangan fáwọn tó bá fẹ́ pè wọlé
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
láti jẹ àǹfààní tá a fi síta yìí. A máa wá sọ solution ẹ̀, àwọn nǹkan tí ó yẹ ká ṣe láti kápá body odor and to build, most importantly, to build our confidence again.
To build confidence.
We go on this quick break, and after this time, the Authentic Woman Show continues.
Yes.
Promise to stand by you.
Honor 103.5 FM.
Merry Christmas. Jingle bells, jingle bells, jingle all the way.
Your darling station, Honor 103.5 FM, desires to be a part of this year's Christmas celebrations with your school.
Proprietors, principals of public and private schools, be part of this honorable season offer to showcase your school program and activities live at Honor 103.5 FM.
Your students have the opportunity to send Christmas wishes to their loved ones on radio daily.
That's not all. Your school Christmas party will be aired on Honor 103.5 FM.
So what are you waiting for?
Call Tokwe now on 081 6184 2577 or call Anu on 081 6154 3524. Honor 103.5 FM. We love Christmas party.
This year, your school Christmas party must be heard.
Honor 103.5 FM, your integrity station.
Ho, ho, ho! Merry Christmas!
Lótìtọ́ ni, bẹ́ẹ̀ náà ni gọ́níyà fíjì ìròyìn tó àmójúbà gbogbo aláfẹ́ ayé tó dé Subcam Leading Hotel and Suites ló ń ròyìn wípé ìgbádùn sodo síbì kan ju bì kan lọ. Subcam Leading Hotel and Suites, elegantly and centrally located in a secured and serene environment. Our facilities include cozy rooms and suites, spacious event and conference hall. Our restaurant serves delicious intercontinental and local cuisines, while our bar is stocked with all kinds of assorted drinks. Ní Subcam Leading Hotel and Suites, iná wa kì í ṣẹ́jú nígbà kọ̀ọ̀kan, ètò ààbò gbópọn, falala falala lẹ́ẹ̀máa lo wifi ọ̀fẹ́ láì níkọ̀sẹ̀. There is also laundry service and fully equipped gym. Seeing they say is believing. Visit Subcam Hotel and Suites today at Plot 3, Mechanic Scheme, opposite New Garage, off Ijebu-Ode Expressway, Ibadan, Nigeria. Telephone 090 6466 7569 and 090 4821 8600. Subcam Leading Hotel and Suites. In hospitality, we lead.
Honor 103.5 FM.
Woman don't suffer, lọ́wọ́ everybody. Suffer, suffer for enjoy forever. Money no like woman, woman no like woman. She no be like water. If woman don't come,
Tell you finish. Because when a woman is even maturing and she's beginning to have some smell,
Let's take this call because àwọn èèyàn ti ń pè wá láti ìgbà tá a ti lọ sójú ọjà.
wọ́n ti ń pè, ah, ẹ wò ó.
Hello? Hello?
Hello.
Yes.
Yes, ma'am. What's your name and where are you calling from, ma'am?
I'm calling from Ashiro Bodija.
Ashero. Can you please tell us your name?
Mrs. Akíndé.
Okay, Mrs. Akínadé. So what's your kí ni contribution yín lórí ètò, ma?
Mo fẹ́ bùsọ́lẹ̀.
Kò yé mi mà. Mo fẹ́ fi.
Mi gbọ́ yín, bóyá kẹ́ ẹ pè wá padà. The phone line to be part of the show, 09151035555. So very quickly, ma'am, Mrs. Omowumi Akintoroye, some people have this complaint that they cannot bath with soap. Ṣe mọ̀ tẹ́lómi bá fẹ́ fọṣẹ wẹ̀, tó bá fọṣẹ wẹ̀ tán, wọ́n á náà ó máa ń yún àwọn lára. Ẹ jẹ́ ti sọ fún wa pé poor hygiene can also be responsible for body odor.
Yes, absolutely.
So what is the solution for this kind of people?
Okay, it's very simple. Tí ara bá yún yín, if you itch a lot due to soap, you have two solutions. Number one is either you go for a body wash, kẹ́ má lo soap mọ́, because soap gan máa ń dry skin. So dryness then máa cause itching. That's one. Secondly, if after trying wash or trying soap and you're still itching, ẹ kàn fi oil, kì í ṣe òróró tá à ń jẹ o, bathing oil ló ń pè, yeah. Ẹ kàn ẹ fi sínú omi. So that means you can't use a direct shower. Ẹ má láti lo a bucket, ẹ fi oil sínú ẹ, kẹ́ ẹ dẹ̀ wẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ pé ara yún yín mọ́.
Okay, very quickly, fún àwọn tí ó ní body odor, kí ni a lè ṣe?
Kí la lè ṣe? Bó ṣe mo.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbépè yìí. Hello?
Ẹ káàsán máa o.
Ẹ káàsán, mọ́mì.
Ah, ẹ káàsán máa.
Yes ma, ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ o.
Yes, ma.
Ẹ wò ó ga, Ọlọ́run bá wa ṣe.
Olúrẹ̀mí Adérẹ̀mí láti Ilé-Ifẹ̀.
Ẹ ṣé púpọ̀,
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè ni wípé ǹjẹ́ òótọ́ ni tán bá ní ẹ wọn ò wẹ ọmọ kan mọ́?
mọ́mì.
Ṣóòótọ́ ni? Then ṣé disadvantages wà nínú ẹni tó bá ń lo perfume, perfume, perfume ní gbogbo ìgbà? Ẹ jọ̀ọ́, ṣé ó ní disadvantages later? Ó ti tán mà.
Okay, ẹ ṣé mà.
Ẹ ṣeun ma.
Ẹ stay tuned, àwọn àlejò wa máa dáhùn béèrè yín.
Yes ma, yes ma.
Okay, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáhùn ní ìṣẹ́jú kan.
Ok, kò sí pé wọn kì í wẹ ọmọ mọ́ o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ téèyàn bá ti bí, tẹ́ bá ti wẹ̀ fún normally, ó ti wà okay. Èyí tó ń sọ pé àwọn míì máa ń wẹ̀ fún ọmọ láàárọ̀ àtàlẹ́ yẹn kò necessary. Ẹ̀kan ti tó, ẹ dẹ̀ wẹ̀ fún ọmọ, kò sí pé ọmọ ń ṣí ara ọmọ, ń ṣe pé bí ọmọ lọ ọmọ kó yẹ̀pẹ̀ wá látọ̀run. So ọmọ tẹ́ bá ti wẹ̀ fún láti kékeré, ara ẹ̀ máa mọ́.
So ìyẹn ò wà responsible pé bóyá ó jẹ́ kó
Rárá o,
Fún body odor.
okay.
rárá o, no.
Then wọ́n wá ní perfume ní gbogbo ìgbà, tó jẹ́ pé àwọn kan tí wọ́n bá tí ì tẹ oríṣi bíi mẹ́ta mẹ́rin, wọ́n ní ṣó ní disadvantage tiẹ̀?
Ṣé ó wá yẹ kí tó wáyé pé wọ́n lè pè padà kí perfume kó má kan skin, aṣọ ló fi perfume sí. Ọ̀tọ̀ ni perfume, ọ̀tọ̀ ni body spray, ọ̀tọ̀ ni anti perspirant, ọ̀tọ̀ ni deodorant.
Ẹ bá wa yànnà náà. Ẹ jẹ́ asáré tún gbé pè yìí, ẹni tí ń pè tipẹ́.
Okay.
Ìdáhùn yẹn máa ṣe pọ̀.
Okay.
Hello?
Yeah, good afternoon.
Good afternoon, sir.
Good afternoon, sir.
You well done. You well done. Good job.
Thank you, sir.
Thank you, sir.
I greet you. I greet you now.
Thank you.
I greet my sister. Please, me, if I bath, no, I use my only soap.
Ẹ ṣé gan, sir.
My body kò ní yún mi rárá. Àmọ́ tí n bá lo soap àti sponge, gbogbo body àtàn máa yún mi. I don't know. Tí n bá lè lo ordinary soap, àwọn ò ní máa yún mi ní máa wẹ̀ tán. Kí ni reason?
So
Kí ló cause ẹ̀?
ṣe get the question wọn? Wọ́n ní táwọn bá lo ọṣẹ nìkan fi wẹ̀, ara ò ní yún àwọn, but táwọn bá ti fi ọṣẹ àti kọ̀ǹkọ̀ǹ wẹ̀, ó máa ń yún àwọn lára, wípé kí ló ń ṣe.
A ò ní yún àwọn. Wọ́n ti máa lọ ṣe àti kọ̀ìnkọ̀ìn.
Kọ̀ìnkọ̀ìn ò ní iṣẹ́ tó ń ṣe lára.
So kò ní wọn ò ní láti lo kọ̀ǹkọ̀ǹ wẹ̀.
Kán má lo kọ̀ìnkọ̀ìn mọ́.
Ọṣẹ gangan, ọṣẹ gangan lèèyàn need. So tó bá ti lo kọ̀ìnkọ̀ìn, wọ́n wà okay.
Ok, ẹ ṣé.
Wọ́n lè go without kọ̀ìnkọ̀ìn. But kán ra scrub.
Ṣé wọ́n lè lo wash clothes?
Kán ra scrub.
Yes, kán máa fi exfoliate ara wọn. But kán go out, kán try ṣe kán fi kọ̀ìnkọ̀ìn lẹ̀,
Kán fi kọ̀ìnkọ̀ìn lẹ̀.
Ok, so very quickly, àwọn perfume wo lèèyàn máa ń spray?
yes.
Ok, ìsìn tẹ́tí sọ fún wa pé ó ní èyí tó ń spray sí skin, èyí tó ń wà lórí aṣọ, antiperspirant. So just we want to know the differences.
Okay, now antiperspirant is òun máa ń Bẹ́ẹ̀ ni pé anti sweat ni màá máa lo, màá máa fi English yẹn máa gbé wọ ní Yorùbá dáadáa.
Oh yeah.
Ẹ̀hẹ́n. So àbí anti sweat ni tí èèyàn bá fi sí abíyá, kò ní aṣọ ò ní tutù, ó máa dry all day. In fact, ẹ bá da omi sí ara yín, ibẹ̀ yẹn ẹ máa rí pé ó dry, ẹ máa láti fọ̀ dáadáa kó tó di pé ìyẹn kúrò ńbẹ̀. Ìyẹn máa prevent bacteria tí mo sọ pé ó máa ń develop ní ara sweat yẹn, ìyẹn máa prevent ẹ̀.
Ó máa block ẹ̀.
Yes, so ìyẹn lọ bẹ́ẹ̀. Then body mist, for example, ìyẹn lè wà ní gbogbo ara. Ìyẹn dàbí omi ni, omi ló fi ṣe mist, body mist. Kò ní any
Bí eau de toilette. Àwọn tó máa ń pè ní eau de toilette yẹn.
Yes, absolutely. So òun ò ní perfume, omi ni, òun ò ní alcohol, gbogbo nǹkan tó lè kó bá skin.
Omi ni. Alcohol. Kò dẹ̀ sí, kò sí oil ń bẹ̀.
Kò sí oil ńbẹ̀. Nǹkan tó lè kó bá skin, bí a direct on the skin, kò wá harmful at all. It's just body mist. Ara yẹn dẹ̀ máa smell nicely.
Okay. So body mist for the skin,
Bí rose water.
Yes. For
antiperspirant for the armpit,
Bit.
armpits, yes.
and now perfume.
No, body spray ti parí.
Body spray, oh yeah.
Body spray, no.
Time wà ní.
Oh,
Time ni èmi ń wò.
Oya, body spray.
okay.
Hello?
Body spray.
Hello?
Hello.
Yes. What's your name and where are you calling us from?
I'm calling from Akingbola area.
Okay. Your contribution, do you need products or what? Or why are you calling?
I need products, ma.
Ah.
What is the problem? Hello?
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 Ah, okay. Akingbola.
What is the problem?
Yes, I want to tell you something.
Okay.
Okay, tell us, please.
Anytime my husband used to touch me, he will say, "I have body odor, I have body odor." But what do I need to clear this away?
Okay. So I think we have this conversation after this time, and we also call out a phone line. One, now we know you need products, we actually reach out to you, and we'll give out the phone lines to call after this time. Thank you, Mrs. Akingbola, for being part of the show.
Akinbola.
We appreciate you. So to those watching us on Facebook, Ogami Madojutimi Peter Akinwale Mama JP, thank you so very much, sir. My pastor is here, Pastor Daramola Damilare. Good job. Thank you so very much for being part of this show. So please, your word in just 1 second. We need to run out of the studio.
Okay, so to my wonderful women out there, I will just advise you that you need to take care of yourself, love yourself. You know, sometimes I tell women to be a bit selfish to themselves. Be selfish to yourself, take care of yourself, and have your bath properly.
Okay.
Use your antiperspirant and body mist.
The body mist, the body spray.
Take perfume your clothes. Hello, perfume so they are showing.
Okay. Okay, after this time, the phone lines to call, to get the phone lines, your phone line.
My phone is 080 388 10581.
Okay. Okay, for Akingbola to receive your gift, you can call that number or also call 080 860 75 600. You will get your products. Thank you to everyone who joined us on this show today. My name is Rachel Oluwafemi Oladipupo. We do hope to have you some other time on the show, Mrs.
Yeah.
Omowumi Akintoroye.
I'll be glad to come.
Thank you so very much for joining us.
You're welcome.
And I am Oluwakemi Ademola Remu saying, take care of your skin. It is the largest organ in your body.
Absolutely.
Thank you. See you again. We love you.